Kí nílé, mo kí lájò, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo kí pé kú iṣẹ́, kú àtàárọ̀. Lágbára Olódùmarè, gbogbo ala máa rájé jẹun. Àánú Ọlọ́run alààyè òkúkú ní fi wálẹ̀, iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́. Àmọ́ lọ láyọ̀, àmọ́ bọ̀ láyọ̀, ọwọ́ wa ó tẹnu, ìgbà ó dẹ̀ wá lọ́rùn, kò ní ní wá lára, á jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi, Àjáwó àrò ní Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí, gbogbo ẹlẹ́sìn mùsùlùmí pátá, ẹ̀sùn mọ́ bí ẹjá gbára wa ní gbólóhùn kékeré bíi tí wù kó kéré mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ sẹ́yìn tó jẹ́ wípé ìsọwọ́gbé ìsọwọ́gbọ́ wa a máa yàtọ̀ síra wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá tá a lè sọ òun náà lẹ̀sìn mẹ́ta. Gbogbo ẹlẹ́sìn pátápátá, ẹ̀sìn àbáláyé o, gbogbo ẹ̀ àkówọn sábẹ́ àbáláyé. Èèyàn ń bọ̀ Ọ̀ṣun ni o, èèyàn ń bọ̀ Ògún ni o, èèyàn ń bọ̀ Bàtálá ni o, èèyàn ń bọ̀ Ọ̀rúnmìlà ni o, èèyàn ń dífá ni o, èèyàn ń ṣèṣègùn ni o, àkósábẹ́ ìṣẹ̀ṣe. Lẹ́yìn ẹ̀ Christianity, lẹ́yìn Islamic religion. Àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta lájọ wà níbi same àwùjọ, lájọ ń nájà níbì kan náà, lájọ ń rajà níbì kan náà, lájọ ń ṣiṣẹ́ níbì kan náà. Oòrùn Kírísítẹ́nì ọ̀ràn lọ́tọ̀, tí Muslim ọ̀ràn lọ́tọ̀, tó níṣẹ̀ṣe ọ̀ràn lọ́tọ̀. Òjò òṣùpá wọ òyọ lọ́tọ̀. Òṣùpá tó ràn délé Kírísítẹ́nì lọ́nà délé mùsùlùmí lọ́rọ̀ délé abọ̀rìṣà àti ilé oníṣẹ̀ṣe. Bàbá ń sọ̀rọ̀ nípa àṣẹ̀ṣe, kò túmọ̀ sí abọ̀rìṣà. Well, ká má tí ì lọ bẹ̀rùn. Ntọ́ wáyé mi tọ̀ràn tó dájú ni pé ngbóúnjẹ ṣe wọ́n yìí lọ́wọ́ délé oníṣẹ̀ṣe, bí petrol ṣe wọ́n yìí lọ́wọ́ délé Christian àti mùsùlùmí. Ṣùgbọ́n still, a ní torí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù, a ní torí àwọn tí òye òye tọpọlọ wọn ò kún tó, tí ọ̀làgbọ́yé ọ̀rọ̀, tí mọ̀ wọn kúrú, a ní torí ẹ̀ka má sòótọ́ ọ̀rọ̀ mọ́. Lẹ́nu lọ́lọ́ ìní mo gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Saudi Arabia wọ́n ban Nàìjíríà. Mo wá wádìí jinlẹ̀ díẹ̀ sí i kí wọ́n ban wálé lórí. Ṣé lórí Mọ́kà ni àbí Mọ̀dínà? So nínú ẹ̀ ni mo ti wá bá fídíò arákùnrin kan pàdé níbi tó ti sọ wípé mùsùlùmí lòun, ṣùgbọ́n òun ti jọ̀wọ́ ìsìláàmù. Kí ló dé tó jọ̀wọ́ ìsìláàmù? Ó ní ìfi àkókò ṣòfò ni. In fact gan, gbogbo àwọn ọmọ tí ń lọ ilé ike ló ti kó kúrò ń bẹ̀, torí pé ó ń béèrè lọ́wọ́ ara òun, táwọn ọmọ ìbá parí ilé kéwú, ilé iṣẹ́ ìwo ni wọ́n ti fi ṣiṣẹ́? Kí ni wọ́n dà lọ́la? Kí ni wọ́n fẹ́ jẹ́? Kí ni wọ́n máa jẹ nígbà tán bá dàgbà? Èyí tó jọ́kùnrin yóò fẹ́ yàwó, kí ni yóò fi bọ́? Èyí tó dóbìnrin yóò fẹ́ lọlé ọkọ, iṣẹ́ ìwo ni yóò mú dání tí ó tó lọlé ọkọ? Torí pé kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability mọ́. So yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Now mo wá wò wípé Christianity religion, Islamic religion àti ìṣẹ̀ṣe, nínú ọmọ ìyá kan àti rí, nínú ọmọ bàbá kan àti rí, nínú ilé kan àti rí, láàrin agboolé kan àti rí ọ̀pọ̀lọpọ̀. So òye tó yé mi lélẹ́yìí wípé n tí wọ́n pè lẹ́sìn, n tí ó bá dáa fún bí mo ṣe sọ sẹ́yìn òní, ká kàn jọ́sìn fọlọ́run, ká má àtàṣì nǹkan kan mọ́, ká dẹ̀ mọ́ gbélé rí, ká mọ́ gbélé jújù bẹ́ẹ̀ lọ, kọ́ mọ́ sọ wá dọ̀tá ara wa. Irọ́ o, àwọn kan ò gbà o. Àwọn ìwo ni ọgbà? Mùsùlùmí náà ni ọgbà. Ẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, mùsùlùmí nìkan ni ọgbà. Kò sẹ́ni tí kírísítẹ́nì ò lè bá ṣe, kò sẹ́ni tó níṣẹ̀ṣe ò lè bá ṣe. Very very unfortunate.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ń pòyì ilé ara wọn. Kírísítẹ́nì ń lọlé mùsùlùmí, mùsùlùmí wá sọ́dọ̀ kírísítẹ́nì fáájò. Àwọn méjèèjì ọ̀wọ́n lé babaláwo. Wọ́n là ń gbé tó tá ń gbé, kí la rù lérí táwọn ẹni tí ó sọ wá kalẹ̀? Kí ló dé tá àbára wa sòótọ́ ọ̀rọ̀ ń bá wọn kan láládòó oníkòódẹ yìí? So now, ọ̀rọ̀ nípa Saudi Arabia, ẹjá sòótọ́ ọ̀rọ̀ ń pa ẹ̀. Orílẹ̀-èdè Saudi Arabia ò ban Nàìjíríà fún Mọ́kà o. Ń ban wọn fún àwọn ìrìn àjò kéékèèké àti umura. Àwọn nìkan kọ́ ni wọ́n ban, orílẹ̀-èdè 14 ni wọ́n ban: India, Egypt, Pakistan, Indonesia, Iraq, Nigeria, Sudan, Jordan, Ethiopia, Tunisia, Yemen, Algeria, Bangladesh àti Morocco. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ Islamic country láàrin ibẹ̀ náà ni wọ́n tó ban. Kí náà lọ fà á? Pé àwọn èèyàn máa ń rìnrìn àjò kọ̀tọ́. Ẹlòmíì ti lọ Mọ́kà lẹ́ẹ̀kan, ó fẹ́ máa lọ lọ́dọọdún, kásálì mọ̀pọ́n lówó lọ́wọ́, gàrú ìgbéraga pé so Mọ́kà Mọ̀dínà wà congested ńlọ fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ tọ́pọ̀lọpọ̀ èèyàn fi kú sí Mọ́kà. Àwọn ìwà fẹ́rù ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn suspend umura ti further notice fáwọn country yìí. Bóyá wọ́n ti observe báwọn orílẹ̀-èdè ni àṣejù wọn pọ̀ jù, àwọn ní kankan ilé wọn kì í ta wọ́n nídìí, ìlú tí wọn ò ṣeé gbé, orílẹ̀-èdè wọn ò ṣeé gbé. Wọ́n believe pé báwọn ò bá tí ì dé Mọ́kà, àwọn ò tí ì lọ ilẹ̀ mímọ́. Ilẹ̀ dúdú làwọn ti ń kúrò, especially àwọn ọmọ Nàìjíríà. Nàìjíríà wà corrupted, gbogbo nǹkan lọ́wọ́ ń bẹ̀, gbogbo nǹkan la fi corrupt. Apààyàn ń lọ Mọ́kà, ń lọ Jerusalem, olè ń lọ Mọ́kà, ń lọ Jerusalem. Ẹni tó ti fìgò dára sáwọn èèyàn la, tó ti gbọ́ àwọn èèyàn ń gbò, tó ti gbọ́ àwọn èèyàn lọ́bẹ, ó náà ń lọ Jerusalem, ó ń lọ Mọ́kà. Yọ lọ sọ, ń lọ sọkò àsìtáàní ńgbò lórí burúkú bá dé, yóò tó padà mókò àsìtáàní ti Nàìjíríà, yóò tó bẹ̀rẹ̀ sí ní máa sọ. Alágbèrè ń lọ Mọ́kà, wọ́n lọ Jerusalem. Ìyàwó àfáà mi yóò dé Mọ́kà, yọ wọ ọkùnrin mi mọ́dọ̀ ńgbà tá àfáà ò tẹ̀lé lọ. Bàbá ìmáàmù ó dé Mọ́kà, torí pé alájà ò tẹ̀lé wọn, wọ́n ro obìnrin mi ní hòtẹ́ẹ̀lì ńbẹ̀ nínú ọ̀tán jọ lọ. Aláàjì mi ní ó sanwó girlfriend mi lọ sí Mọ́kà. Why are we deceiving ourselves? Ọ̀gá mi tí ń fọ́kúlé ọmọọṣẹ́ ní ọ̀ràn secretary lọ Jerusalem. Why are we deceiving ourselves? Ọmọ ìta lọ́pọ̀ ní Mọ́kà, ọmọ Bẹ́líàlì lọ́pọ̀ ní Jerusalem. Àwọn tó jẹ́ lẹ́sìn tó tọ́ tí wọ́n fọkàn sìn tí òṣèlú ìrànlọ́wọ́ gan òde Mọ́kà, àwọn òde Jerusalem. So à ń mówó ibi tá a ní ọ̀mọ́, à ń kówó lọ síbi tọ́mọ wọn ẹ̀dẹ̀ reject ẹ̀. Corruption ti fẹ́ pa wá kú Nàìjíríà, ìwà àjẹbánu here and there. Mẹ́kà ò dẹ̀ lé, àwọn ará Saudi Arabia ò dẹ̀ lè sọ pé ẹ má mọ owó tọ́dọ̀ tí ẹ má mọ owó àìmọ́ wá sọ́dọ̀ wa. Wọ́n tẹ́wọ́, wọ́n gbà á. Lókè ọya, wọ́n ń dáná sun hòtẹ́ẹ̀lì, wọ́n ń wó hòtẹ́ẹ̀lì. Tán bá dẹ̀ dé Saudi Arabia, wọ́n ó sùn lóòtẹ́ẹ̀lì. Ọgbọ́n wa dà n táwọn èèyàn kan fi ń pawó tán fi ń ṣiṣẹ́ òòjọ́ wọn. Ẹ sọ pé àràmù ni, ẹ bàtà yé wọn jẹ́, ẹ dẹ̀ utilize ẹ̀ lánàdá country. Gbogbo Mọ́kà tó mọ́ ṣebí náà làwọn ará Saudi Arabia ń sọ yìí pé ẹlòmíín kan ń wọ́ndìrì káàkiri orílẹ̀-èdè àwọn láì ní nǹkan tó fẹ́ mú. Tí wọ́n fẹ́ ni pé ẹ wá ní specific period tí wọ́n ń ṣe hajj, ẹ kówó wá káwọn ó tẹ́wọ́ gbowó lókàn wọ́n. Ńgbà tán bá dẹ̀ ti gbowó tán, wọ́n ti wá fún ní gbèdéke ọ̀sẹ̀, bóyá ọ̀sẹ̀ 3 ni. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 yẹn, ẹ lè lòdù bẹ́ẹ̀ lọ Mọ́kà kan fún yín láàyè. Ilẹ̀ mímọ́ ni o, ilé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n wọn ò lè fún ẹ lọ́wọ́, lè fún yín lọ́mọ wọn kẹ́ ẹ fẹ́. Bóyá ọmọ wọn ọkùnrin àbọ̀ ọmọ obìnrin ò lè fẹ́ ẹ̀yà mi. Ilẹ̀ mímọ́ ni o, ẹ worship wọn o, ẹ dẹ̀ believe pé bẹ́ẹ̀ ni ànábì Ọlọ́run ti wá. Ṣùgbọ́n wọn ò lè fún citizenship láéláé, kódà kó péré lábúrò ànábì, kó Ọmọ kírun jà àwọn ará Saudi Arabia lọ. Wákàtí 5 làwọn kí kó o translate, kó o times tiẹ̀ by 10, kó o máa kírun 10 times a day. They will never allow you láti jọmọ ilẹ̀ wọn. Wọ́n bí ó sára wá, wọ́n á gbowó lọ́wọ́ yín, wọ́n á sanwó gẹ́gẹ́ ní torí wọ́n fẹ́ fara kan yín. Ẹ̀dẹ̀ ń kú lọ ọbẹ̀, ẹ̀ ń wèsì owó rọ̀gùrọ̀gùn. Àwọn tí wọ́n lọ Mẹ́kà lọ́dún èlò ni wọ́n san? Ó dìpẹ́ lórí ìpínlẹ̀. Àwọn ará àwọn tó wá láti ìsàlẹ̀ ń bí, àwọn san ₦8,784,000, ₦8,784,000. Tó wá jẹ́ Borno àtàdámáwá, wọ́n san ₦8,327,000. Àwọn tó wá látòkè ọya, ₦8,457,000. So now, according to tẹ́lá wo ti 2024, ₦4.5 million ni wọ́n san. Later wọ́n increase ẹ̀ sí ₦4.9 million. So ní ìsìn wọ́n ti adjust ẹ̀ sí ₦8.5 million. Now, wọ́n tó dẹ̀ fẹ́ register, gbogbo àwọn tí ń lọ sí Hajj lọ́dún èyí ti sanwó wọn pé láti January, because ó láti deposit 8.5 million naira. So ká sọ pé ó fẹ́ san 8,784,000 naira, ó ti wá san ₦8,500,000. Kí ló kù? Ó ti sanwó tán. So lọ́dún yìí, n tá à ní fẹ́ gbọ́ ni pé ìjọba àpapọ̀ tó subsidize owó Mọ́kà bíi ti Jerusalem, ó máa fàjà gan. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká gbọ́rọ̀ arákùnrin yìí. Ó touch mi pọ̀, ó jẹ́ kí n ní interest láti sọ pé mo fẹ́ play ẹ̀. In fact, àwọn èèyàn kan bẹ lórí TikTok tí wọ́n ń ṣe program tó make sense, yàtọ̀ sáwọn tí ń bòdì lẹ̀ bó ọyàn lẹ̀ bóde, tó jẹ́ pé ọyàn làwọn ń tà lórí social media. Àwọn èèyàn kan bẹ ń bẹ tó jẹ́ pé wọ́n ń ṣètò tó mú ọpọlọ dání, tó mú làákàyè dání, tó wá sensible. Ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́. God bless you.
Ikú tí ó sì ní pẹ́ ní wọ́n pa everybody tí sẹ̀ríà bá fi lè wọ ìlú. Àwa dẹ̀ mọ ìpìlẹ̀ sẹ̀ríà, ideology àwọn alùsùnà àkídàtú wàhábíyà ni. So tọ́ bá ti try láti gbalẹ̀, tí wọ́n bá ti gbà, wọ́n á gbé sẹ̀ríà wọbẹ̀.
Afghanistan ni number one most prayerful country in the world. Ẹ̀rí báyìí wọ́n ṣe bàjẹ́. That is to tell you pé prayer ò ṣe anything, irọ́ lásán ni.
Ẹ ra sà, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́, kí lẹ fẹ́ bá wa sọ, sà?
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, bàbá mi.
Yes sà.
Ẹ ṣe ní ṣókí. Ẹ mọ ẹ kalẹ́, mò ń dá yín lóhùn. Ẹ kalẹ́. Yà, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Oh, hello. Ẹ̀hẹ́n, ká má bá òpó lọlé olóró. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ kí yín ná, MS bàbá. Mo kí Allah wife Àkànbí ọlọ́ba, ibikíbi yòówù tó bá wà. Mo kí olówó Èkó, bàbá bàbá ń bẹ̀ yẹn náà. Mo kí wọn, everybody nínú ilé. Mo kí yín. Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe, ojú òní tì yín o. Iṣẹ́ tẹ gbé dání yìí, bẹ́ẹ̀ ṣe ń là wá lójú yìí, ah, Ọlọ́run ní jẹ́ ó sú yín ṣe owó ẹ̀ ní ṣàárẹ̀ o. Mo ti fìgbà kan pè yín rí. Èmi tẹ̀ ń wò yìí, àáfàá ni mí o. Mo fi títóbi Elédùmarè mo fi búra, àáfàá ni mí tí mo náwó ribiribi fáwọn ọmọ mi tó ṣe wòlímọ̀ ṣé ó gbọ́ ẹ̀. Ṣùgbọ́n mo ti padà withdraw gba àwọn ọmọ mi kúrò nílé kéwú. Mo ti lọ kó wọn sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. MS bàbá.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello? Ẹ̀hẹ́n, mo ti withdraw wọn o, torí pé kí ni, àkọ́bí mi náà máa ń pè mí ṣàkíyèsí tọ́rọ́ lọ́run ní kíyẹn kàwé díẹ̀. Èmi complete illiterate ni mí, mi ò lè kọ bẹ́ẹ̀ ṣe ń bá mo ń bá yín sọ̀rọ̀, mi ò lè kọ́, mi ò lè kà. Ọ̀dọ́ ń pè mí ṣàkíyèsí pé àdádì nǹkan báyìí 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 báyìí. Mo padà reason pé ilé kéwú táwọn ń lọ, nǹkan kan certificate tán bá gbà ń bẹ̀, kí làwọn máa fi ṣe? Ṣé ilé epo làwọn máa mú lọ ní, àbí oil complaint, àbí ń bó ń bẹ̀? Bọ̀gbẹ́ ṣe ń ṣe yìí, kọ́lọ́n kó jẹ́ kí àwọn èèyàn gbọ́. Gbàtàbákọ̀ 11 million, ₦12 million cash ta fi lọ ń sáré ń bì kan káàkiri, tá à ń sáré lọ, tá à ń sábọ̀, tó dẹ̀ pé gbàtà bá máa padà dé náà, wọn ò tún ní rí bí àlùbáríkà kan dé sí ibi tó ní lárí kan, ò ní rí dé sí ẹlòmíì. Yàrá méjì, room and parlour ló ń lò ó.
Á kó 11 million, 12 million. Ẹni tó fẹ́ rún ẹ lọ́gán ò sọ fún pé fún mi lówó yẹn ná, bó jẹ́ máa lọ ra ilẹ̀ half a plot sínú igbó kan tó máa ra irinṣẹ́ pure water tó máa máa dálẹ̀ ńbẹ̀ tó máa máa ṣe. Kí lorúkọ president tó ẹ̀ṣẹ̀ ọgbọ́n ló ń bọ̀bọ̀ kan ológun tó ẹ̀ṣẹ̀ gbàjọba ní ìlú Ọlámídé, kí lorúkọ ẹ̀, tó ní àwọn Saudi fẹ́ wá kọ́ mọ́ṣáláṣí 200 sílùú òun, tó lóun ò fẹ́, òun fẹ́ nǹkan tó máa mọ́ káyé dẹrùn lòun fẹ́ sínú ìlú òun. Gbà tí ìmáàmù Mufuti Ìwó, mo wò lórí fóònù mi, ó ní pé kí ló wà ń bẹ̀, kí ló ṣe fún wọn tí Nàìjíríà ò ní, tìlú kan ò ní? Gbogbo àwọn ẹ̀sìn yìí mò ń sọ wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, àwa náà gbogbo ẹ̀ ń fún wa tẹ̀ ń fún àwọn láwọn verse yẹn, à ń fún àwọn èèyàn, ṣùgbọ́n kọ́lọ̀ ń jẹ́ wọ́n gbọ́ kán gbà o, kọ́lọ̀ ń jẹ́ wọ́n gbọ́ kán gbà o. Wọ́n ti kó ọpọlọ púpọ̀ èèyàn nù wa, wọ́n ti kó lọ o. Àfi ẹni tó lòun bá kàn mọ́ mọ̀ tẹ́lẹ̀dùmarè, àwọn gbárùmọ̀lẹ̀ tó bá kàn mọ́ mọ̀ fẹ́ fà padà pé kó má ṣègbè sínú kinní yẹn ni omi ò lè tàn yín o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá mi kọ́ mọ́ṣáláṣí o, kò ń ṣe mọ́ṣáláṣí kékeré o, mọ́ṣáláṣí tó tóbi gidi. Mi ò wọnú ẹ̀ mọ́ o, pé kò sí fẹ́ ṣe ń bí ẹ̀ mọ́, mi ò kẹ́ni wọ̀bẹ̀ mọ́. Mo sọ yẹn, àwọn tó yìí ṣe ń ṣe ń bẹ̀ o, mo ti sọ ẹ́ tí mo lè sọ, wọ́n ti ń rí mi bí ọ̀tá. Ó dàárọ̀ yín, kí kálukú máa ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ má lọ lè kéwu mọ́, ẹ lọ máa kọ́ṣẹ́, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ lọ kọ́ṣẹ́ tó bá máa kàwé. Kélédùmarè ràn mí lọ́wọ́ kí n rí yín rán, kò jù bẹ́ẹ̀ lọ o.
Nígbà mo rí, mo ti lọ ra machine Suzuki tuntun ìgbà yẹn, mo bá rẹ̀ yọ kan, ó ní mò ń gùn káàkiri. Bí mo ti ń gùn lọ, mo wá gbẹ́ nìkan lọ sí ìgbà yẹn, ìgbà iléyà ni mo fi ń sọ̀kadà. Mo wá gbẹ́ nìyẹn lọ yídì, ó fún mi lówó, mo bá ní fún mi, mo bá ọba ní kí n fún change, mo bá ní change èlò ló fẹ́ gbà? Ó ní kí n gbọ́ mu bó ṣe lójú mi, ọkàn jáwé yẹn gbà lọ́wọ́ mi ni pé owó kí ni. The next ọkọ̀ fọ́ létí ni pé ìwọ náà lè dì báyìí. Bó ṣe fọ́ létí ni, mo wá sunkún wálé pé ah, ta mọ̀ ṣẹ̀, kí ló fẹ́ léyìí inú ìrìn àjò yẹn, torí pé lọ́n fẹ́ lò mí. Ìgbà tí challenges yẹn wá di, mo wá rò pé kí n mo lè ṣe. So níbi mo ti ń bá a lọ, kò pẹ́ mọ̀ ń ta machine ẹ̀. Nígbà náà, Sunday Igboho wà ní gáràjì Ọ̀bándé nígbà náà. So èmi ń ta machine, so ẹnìkan wà níbẹ̀ tó gbé lórí gáràjì nígbà yẹn. So níbi èmi ti ń ta machine yẹn, mo wá ń ta lọ, mo sá ń ta machine, mo ń ta mọ́tò díẹ̀díẹ̀, mo ń ta machine, mo rí mọ́tò bíi méjì ta.
Àwọn mọ́tò tán bá ti lò.
Tán bá lókun bí wà ń kọ̀pẹ́ ní wàhálà dé, mo sì l'accident nù. So nínú accident yẹn pẹ̀lú machine ẹ̀, nínú mọ́tò mo ti jáde, mo jáde nínú mọ́tò mi, mọ́tò tó wá kọlu mọ́tò tí mo wà nú ẹ̀.
Jáde nínú mọ́tò bí wàá yé mi.
bẹ́ẹ̀ Ṣe rí ẹ, mo jókòó wájú mọ́tò báyìí. Nígbà tí accident ń ṣẹlẹ̀, mo gba bí glass jáde ni. Mọ́tò tá wá tí mọ́tò tó mò ń gbé tó kọlù mọ́tò èmi, mo ta mọ́tò yẹn fẹ́ ni yẹn. Pọ́npọ́n ni àwa lọ kọlù, mo gba bí glass jáde ni. So kíní yẹn wá gbé mi, àwọn èèyàn náà sọ fún mi, kíní yẹn gbé mi lọ, bó ṣe kú díẹ̀ kí n kan òpó ná. Mo sì lọ ọmọdé kẹlẹ́ ìjọta, mo ń fi hàn ọmọ mi àtìyàwó mi pé níbi mo ti l'accident ló, kíní yẹn gbé mi lókè báyìí. Bó ṣe gbé mi lókè báyìí, wọn ló kù díẹ̀ kí n forí kan wáyà náà. Wọn ní kíní yẹn gbé mi padà, ó dá mi padà báyìí. Bó ṣe wá dá mi padà, orí mọ̀nbá bọ̀ náà ló tún kù díẹ̀ kí n délẹ̀, kíní yẹn tún change mi, mo wá fi gbí gbálẹ̀ lórí mi, ṣe bí mo ṣe yí lórí mi, bí mo ṣe mọ̀ tí mo ṣe mọ̀ nù. Ìyẹn nìyá mi wá gbé mi lọ sí, ó wá gbé mi lọ sí Seven Day Hospital nílé Ifẹ̀. Ibẹ̀ náà tí wọ́n á ń tọ́jú mi. So lẹ́yìn oṣù 6, wọ́n wá sọ fún ìyá mi pé kó lọ fẹsẹ̀ létọ́, wípé àwọn ọmọ tí ń sẹ́ni pé padà tí máa padà délé, mo kàn ń fún ẹ̀jẹ̀. Mo kọ́kọ́ rìn lọ́nu ilé tán, ìyá mi wà mí kiri, ẹnìkan sáré mi, ó mú un padà wálé. So mo ti ń fún ẹ̀jẹ̀, mo ń fún ẹ̀jẹ̀ lẹ́nu, mo ń tú ẹ̀jẹ̀ lórí mi ṣe wálẹ̀ nu. Ìgbà tó rí wá wálẹ̀, kí orí mi ó tó wálẹ̀, àwọn tí wọ́n gbà àwọn machine lọ́wọ́ mi tán sanwó padà, mi ò dá ọmọ mi, wọ́n ti gbé machine lọ. Ntójú rí pọ̀, ṣùgbọ́n nítorí mo ń sábà ṣe ni pé tọ́lọ́mbá ní tí ó fi á ṣe, tó bá fẹ́ fi á dára, ó fẹ́ lò àfúnra wa, ó fẹ́ lò àfáwọn ẹlòmíràn, kò ní gbà ká ṣe tó wù à. Àwọn èrí tí mo ti rí tó ti la ikú lọ́pọ̀, Ìyẹn ló wá mú mi mọ́ sá kiri because gbèsè ti wà nílẹ̀. Bára mi ṣe yí, àwọn tí mo jẹ́ ń gbèsè wọn wá mi, àwọn tí wọ́n wá fọgbọ́n gba mọ́ sí mi ò rí wọn mọ́. So mi nǹkan tí ẹ lè jáde gbòòrò pé mò ń wẹ́ nìyẹn kan mọ́ torí wàhálà yẹn ti pọ̀ jù. Mo wá Bẹ́ẹ̀ nìkan mọ̀, mo wá sáwálé Ifẹ̀.
Nǹkan mọ̀ bẹ̀rù kán mọ̀.
Ìgbà mo wá sáwálé Ifẹ̀ létà, mo tún wá rò pé kí mo sáà ń jókòó kanú lé ni mi ì lè jáde ni. Mo wá wò pé kí mo lè ṣe. Ọmọbìnrin kan wá bá mi sọ̀rọ̀ níjọ́ kan pé, "Ah, kí n já lọ ọ̀dọ̀ àǹtí mi àti ìpín soko lọ́mọ dá ń bẹ̀, kí wọn kàn tiẹ̀ mú mi débẹ̀. Tó bá ti mú mi débẹ̀, òun ó fi mí lẹ̀ bẹ̀." Nígbà sàdọ́dọ̀ àǹtí mi, àǹtí mi bá nígbà mo lówó mi ọ̀rẹ́ wa ta fóun. Èmi ìyá mi la jọ ń gbádùn torí mo ti mú ìyá mi kúrò lóko. Ìyá mi ti lo mọ́tò, ìyá mo ti tọ́jú ìyá mi, mo ti mójútó àgbẹ̀. Tí nígbà tí wàhálà yẹn dé, ìyá mi bìbí pé bóyá torí pé mo mú òun kúrò lóko ni lóko ṣe ń bá mi jà. Ọ wá ní kí n dé wọn padà sáàrin sábúlé padà. So ìyá padà, gbogbo ẹ̀ sájà. Ọ sá wá sọ fún mi, àǹtí mi, ó lè sùn bí mi ní à ilẹ̀ ti sùn, ẹjẹ́ àsùn. Ọ̀sán ní kí n sùn. Bọ́sẹ̀ díjọ́ kejì ló fún mi lówó mọ́tò, ó ní tètè máa lọ. Bí mo ṣe kó bẹ́ẹ̀ nu kíkó bẹ́ẹ̀ tí mo wá kó bẹ́ẹ̀, ọwọ́ èmi ọmọbìnrin yẹn wá jọ lọ orí òkè Èkó yìí pé kí n lọ máa gbé bẹ́ẹ̀. Orí òkè Èkó yẹn mo wá wà pé mo máa gbé.
Ìdí òpẹ́ mọ̀ gbàdúrà.
Mo fẹ́ ń máa kàn gbé bẹ́ẹ̀ kí n sá máa rí nǹkan kan tọrọ jẹ. Ẹ̀yìn ìgbà wọn ò ní wá rí mi mú bẹ́ẹ̀.
Yeah, of course.
Àwọn ò ní wá rí mi mú pé ń sa ń gbé bẹ́ẹ̀ mo wà ń sa kàkó bẹ́ẹ̀ tí n bá dẹ̀ rẹ́ tí mo mọ̀ ń wá ayé ẹgbẹ́ kan fún.
Bẹ́ẹ̀ tó máa fọkàn sí pé
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò mi nínú ayé, nínú ìṣòro àti nínú wàhálà àti nínú ìpọ́njú, Ọlọ́run pàpà jẹ́ kó já sí ayọ̀ fún mi. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, ọ̀rọ̀ tẹ̀yin náà já sí ayọ̀. Mo lọ sí orí òkè, mo lọ pẹ̀tẹ́lẹ̀, mo lọ káàkiri ní ìjọ tí mo ń wá solution sí ọ̀rọ̀ ayé mi. Lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ wàhálà wá dé tán tí mi ò mọ ibi tí ń gbà lọ, mo bá wòlíì tèmi pàdé. Ọ̀nà tí mo dẹ̀ gbà pàdé, ọ̀nà ìyanu ni. Ó jíṣẹ́ fún mi lọ́jọ́ náà pé lọ́rẹ́rìn àbọ̀sìn kó lọ fi tọrẹ. Mo ń wò pé ah ah, ṣé n tó kù lélẹ́yìí? Ewu lẹ́ran àbọ̀sìn, abomination lélẹ́yìí. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ le kankan kan tí mo ibi tí ń gbègbà, mo gbé ìgbésẹ̀, mo lọ sílùú wa. Bó tilẹ̀ jẹ́ pé mo jẹ gbèsè nílùú wa náà, ní ìgboro ọ̀rìn lójúmọ́ ọmọ ní Mọdákẹ́kẹ́. Ṣùgbọ́n ẹnìkan yá mi ní mọ́tò kan, ó ní ń lọ. Mọ́tò yìí ò lè sí, mo wà ní gíláàsì ni mo fẹ́ ṣe kí n tó wọ inú ìlú wa inú ooru, torí pé tí n bá wà ní gíláàsì kalẹ̀, mi ìmọ̀ tí ó rí mi tí ó mú mi pé ara ẹni tó jẹ́ à ń gbèsè rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ti di wá sọ pé báyìí o, ó ti dọ̀pẹ́ báyìí, ó ti dẹ̀rí. Mo ti kúrò nínú àwùjọ àwọn onígbèsè, àwọn tó ń bá yẹn san gbèsè nínú àwùjọ ọmọ àbáyé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo gbé ìgbésẹ̀, mo lọ fi ẹran àbọ̀ sí yẹn tọrẹ. Bí mo ṣe fi tọrẹ tán ní oṣù yẹn gangan ni mo kọ́kọ́ kọ́lé àkọ́kọ́, ilé àkọ́kọ́ oṣù yẹn. And then ìwọ náà tí ẹ lè ṣeé ṣe, Ọlọ́run lè gbọ́ pàdé, ìyanu lè ṣẹlẹ̀. Mọ́ rora ẹ̀pin, ìlérí Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ ẹ lára. Ẹ ó lè pè mí sórí nọ́mbà tó bá gbàgbọ́ ní Olúwa, tó dẹ̀ ṣètò láti gbégbèsè sí ní tọ́lọ́run bá wí. Tó bá gbàgbọ́ ní Olúwa, ẹ wòlíì ó máa ń lìdí wá sọ̀dọ̀ Olúwa ni, wòlíì sọlúwa. Ṣùgbọ́n tó bá ti gbàgbọ́ ní Olúwa, iṣẹ́ wòlíì, iṣẹ́ ìránṣẹ́ yóò ṣe lórí ayé ẹ. Mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Nọ́mbà tẹ́ lè pè mí sí lélẹ́yìí: 07084742061, 07084742061. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ tí màá yẹn sọ touch mi gan-an. Meanwhile, yóò fẹ́ dàbí 1 out of 100, ìkan nínú ìkó 100 èèyàn tí yóò nírú àròjinlẹ̀ bẹ́ẹ̀, tí yóò ní àròpadà bẹ́ẹ̀. Olóńkábàámọ̀ pé ń kówó rọ̀gùnrọ̀gùn láti lọ Mọ́kà. Ǹjẹ́ pé gbogbo ẹni tó lọ Mọ́kà, kò sẹ́ni ó dá àwọn ọmọ ìyàtọ̀ sáwà tá a wà nílé, yàtọ̀ sárówó rẹyìn ń bá rówó rẹyìn Mọ́kà bọ̀. Ẹni tí ò sì lọ Mọ́kà mí ń lu eyín Mọ́kà. Ẹlòmíì ò sì ní lu eyín Mọ́kà. Aláàjì ni, aláàjà ni orúkọ tí wọ́n ń pàlejò. Well, ẹ má jẹ́ kí n wọnú ẹ̀jù lónìí, ẹ jẹ́ òun fi ṣèrẹ́ mọ́ báwọn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. N sọ pé ẹ má lọ Mọ́kà o, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde láti wá attack mi níjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ pé wasting of money ni, àwọn owó yẹ kẹ́ invest ẹ̀ ní. Ẹni tó ní ₦8.5 million lọ́wọ́ tó fẹ́ fi lọ Mọ́kà, Tí ò rántí ọ̀la, tí ò invest nínú ọmọ, tí ò invest nínú ìyàwó, tí ò invest tó ń gbẹ́gbẹ́ invest ara ẹ̀, nígbà tó bá ti Mọ́kà dé, kí ni yóò fi gbélé ayé? Ẹgbọ́n tí màá nìyẹn sọ, ó lọ́pọ̀lọpọ̀ èèyàn ló lọ Mọ́kà tó yẹ pé kò rí bí dé sí. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ Mọ́kà tó yẹ pé dídé tó dé, ọwọ́ ẹ̀ ò tẹnu mọ́. Mo dẹ̀ sọ fún yín pé kálẹ̀ èèyàn ń lọ Mọ́kà, èèyàn dé, èèyàn dolówó. Kálẹ̀ tí ò lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dolówó, ẹni tí ò bímọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dọlọ́mọ, ẹni tí ò ríṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ doníṣẹ́, ẹni tí ò ríṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ ńgbà tó ti dé láti Mọ́kà. Èmi náà bá lọ, kí á ní wọ́n di mùsùlùmí. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Bá a bá gbọ́ déédéé, bá a dẹ̀ gbọ́ déédéé, òkú sì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Owó mi kọ́lẹ̀ ná o. Mi àwa ní 8 million, ₦8.5 million, ń wà kó lọ sórílẹ̀-èdè ẹnìkan, wà á máa sanwó fẹ́nìkan. Ọlọ́run má jẹ́ mìíràn dáràn, mìíràn jìyà mọ́ pọ̀npọ̀n mi tè kí n ṣiṣẹ́, kí n làágùn, kí n tuwó jọ ₦8.5 million, kí gọ́ọ̀mẹ̀ntì kan sọ pé òun fẹ́ fún mi ní Mọ́kà àbí Jerusalem. Ẹskísà alága, ẹ̀ bá ń kówó tọ̀dọ̀ mi. Ẹ wọ́n ní ká ẹ lọ Mọ́kà, ẹ kọ́ bẹ̀ pé mo lọ Mọ́kà, ẹ fún mi lówó tọ̀dọ̀ mi. Mo ti mọ̀ pé ẹ fẹ́ fún wa Mọ́kà o. Tẹ́ ẹ bá change ẹ̀, tẹ́ ẹ fowó kọ mi sí mọ́, yóò dìjà o. Ẹ má dẹgbẹ́rú o. Ẹ fún mi lówó Mọ́kà tèmi, mo lọ ń ṣe Mọ́kà tọ̀dọ̀ mi nù yàrá. So àánú Olódùmarè nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wá sílẹ̀. Like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣẹjá sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Ajíwá ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkọ̀ wíríwìrì, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.